Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ẹ̀mí àwọn wòlíì, darapọ̀ mọ́ wa. Bíbí látètè kọ́ ṣe sáà ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọlọ́run tó wá sọra rẹ̀ jáde, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ikú Ọjọ́ Ìsinmi. Láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ni a ti wà lórí àkórí kan tí a pè ní "Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́? Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́?" Apá ẹlẹ́ẹ̀kẹfà ẹni a parí lọ́sẹ̀ tó kọjá. Lónìí la máa kọjá lọ sí apá keje rẹ̀. Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́? Apá keje. Ẹni ọ̀sẹ̀ tí ó kọjá náà la sọ lórí àwọn àmì fún ìsọjí, pé àwọn àmì tá a fi mọ̀ pé èèyàn nílò ìsọjí ní tí a mú ẹnu bà ní ọ̀sẹ̀ tí ó kọjá. Mo sì wí fún wa wípé àwọn àmì pọ̀, mo ní ṣùgbọ́n a mẹ́nubà díẹ̀ ń bẹ. Àyànfẹ́, nínú ìwé Hósíà orí 6 náà ni ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3, níbi tí a ti mú ẹ̀kọ́ kíkà wa tó wípé, "Ẹ wá, ẹ jẹ́ kí a yí padà sí Olúwa, nítorí tí ó ti fà wá ya, òun ó sì mú wa lára dá, ó ti lù wá, yóò sì tún wa dì. Ní lẹ́yìn ijọ́ 2 yóò tún wa jí, ní ijọ́ kẹta yóò sì jí wa dìde, àwa ó sì wà láàyè níwájú rẹ̀." Lẹ́sẹ̀ kẹta níbi tí a ti dánu dúró, ó ní nígbà náà ni àwa ó mọ̀ bí a bá tẹra mọ́ àti mọ Olúwa àti pèsè jáde lọ rẹ̀ bí òwúrọ̀, òun ó sì tọ̀ wá wá bí òjò, bí àrọ̀ kúrò àti àkọ́rọ̀ òjò sí ilẹ̀. Bẹ́ẹ̀ náà ni a kà nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 14 tí ó wí pé, nítorí náà ni ó ṣe wí pé, jí, ìwọ ẹni tí ó sùn, sì jíǹde kúrò nínú òkú, Kristi yóò sì fún ọ ní ìmọ́lẹ̀. Àyànfẹ́, ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́? Apá keje ẹ̀ náà ní ti òní. Mo wí fún wa ní ọ̀sẹ̀ tí ó kọjá wípé àwọn àmì tá a fi mọ̀ wípé ayé ènìyàn nílò ìsọjí, àwọn àmì tá a fi mọ̀ wípé iná ìsọjí ti jó àjórẹ̀yìn nínú ayé kó wa wa, òun ni àwọn àmì tí a là kalẹ̀ tí a mẹ́nubà ní ọ̀sẹ̀ tí ó kọjá. Mo wí fún wa wípé àwọn àmì ọ̀hún pọ̀, ṣùgbọ́n nítorí àkókò, kó má bàa dàbí ẹni pé àkànṣá dúró tì, torí àwọn àkòrí míì sì tún wà tí a ó ṣiṣẹ́ lé lórí lórí ètò yìí, ni mo ṣe mú àwọn àmì bíi méje wá, àmì méje gbòógì nínú àwọn àmì tí máa ń farahàn nínú ayé onígbàgbọ́ tó nílò ìsọjí. Ẹni pé mo wí fún wa wípé onígbàgbọ́ pé kò sí bí a ṣe fẹ́ rìn tí kì í rẹ̀yàn, tí ẹ̀mí rírẹ̀ sí sú, tí kì í fẹ́ dàbẹ́ ni pé ó wọlé, pé èrèdí náà ni ẹ ta ṣe gbọ́dọ̀ máa pèsè ọkàn wa sílẹ̀ fún ìsọjí ní gbogbo ìgbà. Àwọn àmì ọ̀hún ni a ti dárúkọ: ìlọ́wọ́ọ́wọ́ tí mo pè ní lukewarmness lédè ìbò, ìlọ́wọ́ọ́wọ́. Bẹ́ẹ̀ sì ni mo sọ̀rọ̀ nípa ẹ̀rù. Mo wí pé ẹ̀rù ní ìdàkejì ìgbàgbọ́. Níbi tí ìgbàgbọ́ ò bá ti sí, tí náà ìgbàgbọ́ bá ti ń jájò rẹ̀yìn, ẹ̀rù ni ó wọlé wá. Bó bá ti wá rí wípé òun bẹ̀rù, ó ti túmọ̀ sí wípé iná ìsọjí ó ti ń jó àjò rẹ̀yìn. A nílò kí a tú iná ìsọjí ọ̀hún dá. Mo wí fún wa wípé ìkẹta rẹ̀ ní bíbá ayé rẹ̀. Bẹ́ẹ̀ sì ni olùfẹ́ fàájì, jíjẹ́ olùfẹ́ fàájì ju olùfẹ́ Ọlọ́run lọ. Bẹ́ẹ̀ náà la mẹ́nubà àìlè gbàdúrà dáadáa ẹ mọ́. O mọ iye àdúrà, o mọ bó ti ń gbàdúrà tẹ́lẹ̀, ń bọ̀ wá dé koríta rí pé àdúrà kò lọ déédéé mọ́. Àwọn àmì tí máa ń farahàn wípé ènìyàn ti nílò ìsọjí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni a sọ wípé àìráyè ka Bíbélì ara rẹ̀ ni, tàbí àìráyè fún ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Wọ́n bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa sùn ni. Wọ́n bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run, inú ó máa bí yín ni. Ẹ bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run, ó máa ń wà bọ́rìn sí yín. Ẹ ti wá fẹ́ràn àwọn nǹkan míì bíi ayẹyẹ nílé ìjọsìn, àwọn oríṣiríṣi àjọ̀dún tẹ bá ń gbé kalẹ̀, ẹ máa máṣọ ẹlẹ́gbẹ́jẹgbẹ́, inú yín yóò sì máa dùn, ẹ máa ṣàjọyọ̀. Ṣùgbọ́n tó bá ti débi ọ̀rọ̀ Ọlọ́run, yín máa ń tètè sú yín. Àwọn àmì tó farahàn pé iná ìsọjí ti jó àjò rẹ̀yìn nìyẹn. Bẹ́ẹ̀ náà ni àìnífẹ̀ẹ́ àti àìlè ṣoore mọ́. Gbogbo àwọn wọ̀nyí náà ẹni amẹ́nubà ní ọ̀sẹ̀ tí ó kọjá. Lónìí, mo wí fún yín pé a máa kọjá lọ sí ìdí. Ẹ̀rí pé tí mo pè lọ́sẹ̀ tó kọjá ni wípé àwọn àmì àti ìdí fún ìsọjí, àwọn àmì àti ìdí fún ìsọjí. Ẹ rí wípé àwọn àmì láti mẹ́nubà wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ, àmọ́ adáalé níbi àwọn bíi méje tí mo highlight fún wa. Lónìí, a wá máa kọjá lọ sí ìdí. Kí nìdí gan? Àyànfẹ́, ẹ rí wípé àwọn àmì ọ̀hún gan-an ti wá fi hàn wípé ìdí pàtàkì rèé o tá ṣe gbọ́dọ̀ gba ìsọjí láàyè nínú ayé kó wa wa. Àwọn ìdí pàtàkì rèé o tá ṣe gbọ́dọ̀ tètè mọ̀ wípé iná ìsọjí a máa gbọ́dọ̀ tètè dá. Ta ni ó dáná ìsọjí? Òun náà ni Ọlọ́run. Irinṣẹ́ wo ni ó lò láti fi dáná ìsọjí? Mo wí fún yín pé ọ̀rọ̀ rẹ̀ àti ẹ̀mí rẹ̀. Ọ̀rọ̀ tí ń ṣe Jésù Olúwa wa, òun náà ní Bíbélì tá ń kà, òun lọ̀rọ̀ Ọlọ́run. Jésù Kristi, òun náà la fi bọ́ wa yó.
Òun náà ni a lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láti tún iná ìsọjí wa dá. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, òun ni ẹ̀mí mímọ́ tí ń ṣe ẹ̀mí Ọlọ́run. Méjèèjì yìí wọ́n jọ ń ṣiṣẹ́ wọnú. Ẹ rí i pé Jésù sọ wípé àti bàbá àtọmọ àtẹ̀mí mímọ́ kò sí yàtọ̀ láàrin wọn, gbogbo wọn jọ ṣiṣẹ́ pọ̀ fún rere ni. Àyànfẹ́, torí náà iná ìsọjí yìí ó jẹ́ pàtàkì. Ìdí rèé o, torí wípé mo wí fún yín pé a fẹ́ jí wa kúrò lójú oorun ni, a fẹ́ jí wa kúrò níbi tí ayé ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti dòkú sí, a fẹ́ jí wa kúrò nínú àìbìkítà wa, nínú àìgbọ́ràn wa. Ẹ rí i pé gbogbo àwọn lẹ́tà márùn-ún tí ìsọjí túmọ̀ sí, gbogbo yún láti là kọjá tí a ti kẹ́kọ̀ọ́ nípa rẹ̀. Mo wá wí fún wa wípé ẹ rí wípé oorun yẹn oorun ẹ̀ṣẹ̀ ni. Oorun tí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ń sùn lónìí, oorun ẹ̀ṣẹ̀ ni. Bẹ́nìyàn bá sì sun oorun ẹ̀ṣẹ̀, ikú ló máa ń yọrí sí bí ò bá ti sí ìsọjí. Bẹ́nìyàn bá sùn fọnfọn nínú ẹ̀ṣẹ̀, bá àbá wá rí nǹkan kan jí tó yẹ rẹ̀ ò sí, tóun náà ò jí kúrò lójú oorun ẹ̀ṣẹ̀ rẹ̀, àfàìmọ̀ kò má bàa yọrí sí ikú fún ẹ̀dí eléyìí mú eléyìí àkọ́kọ́. Èrèdí fún ìsọjí gan nìyẹn o. Ìdí fún ìsọjí ni wípé torí pé bí ìsọjí ò bá padà wáyé, irú ẹni bẹ́ẹ̀ ó lè tójú oorun ẹ̀ṣẹ̀ ẹni dojú ikú tí ń ṣe ikú kejì. Àyànfẹ́, ìyún ni ikú láíláí, ikú tí ò ní rẹ́mẹ́dì, ikú bíi tí wọn ò ti kí ń jíǹde kú òun bẹ́ẹ̀ mọ́. Ìyún ní ọ̀run àpáàdì. Ẹni bá ti dé koríta yẹn, kò sí àjíǹde fún mọ́. Irú ẹni bẹ́ẹ̀ ò àtún lè rà á padà mọ́, kò lè kú ò lọ́run àpáàdì wá sí ìjọba ọ̀run mọ́ rárá, kò ṣeé ṣe mọ́. Ó ti ibi tó parí sí náà nu. Òun ni Bíbélì pè ní ikú kejì. Àyànfẹ́, so èrèdí àkọ́kọ́ tí ẹ ṣe gbọ́dọ̀ tẹ gbọ́dọ̀ mú ìsọjí lọ́kùnkúndùn nu kó má bàa yọrí síkú. Two, ó ní wípé nínú àwọn àmì tí a sọ lẹ́ẹ̀kan, ibẹ̀ náà a ti sọ wípé kò gbóná kò tutù. Bíbélì ló wí bẹ́ẹ̀, ó ní kò gbóná kò tutù, òun ni Ọlọ́run yóò pọ̀ jáde nínú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 15. Kò gbóná kò tutù, òun ni Ọlọ́run yóò ṣe kí ni? Yóò pọ̀ jáde. Ó ní èmi mọ iṣẹ́ rẹ pé ìwọ kò gbóná, bẹ́ẹ̀ ni ìwọ kò tutù. Èmi ìbá fẹ́ kí ìwọ kúkú tutù tàbí kí ìwọ kúkú gbóná. Nígbà tí wàá di ẹsẹ̀ 16, wá ní ǹjẹ́ nítorí tí o ṣe ìlọ́wọ́ọ́wọ́ tí o kò sì gbóná, bẹ́ẹ̀ ni o kò tutù, èmi ó pọ̀ jáde kúrò ní ẹnu mi. Bí a bá wá lọ wà ní ìkóríta ìlọ́wọ́ọ́wọ́ ọ̀hún síbẹ̀, ta wà ní ìkóríta kò gbóná kò tutù, àbájáde rẹ̀, àbáyọrí rẹ̀ ni wípé Ọlọ́run ó pọ̀ irú ẹni bẹ́ẹ̀ jáde. Irú ẹni bẹ́ẹ̀ kìí ṣe irú ti Ọlọ́run mọ́. Irú ẹni bẹ́ẹ̀ kìí ṣe ẹni tí a ti pa àṣẹ Ọlọ́run bí mọ́. Ọlọ́run kò lè fi irú ọwọ́ ènìyàn bẹ́ẹ̀ sọ̀yà. Ọlọ́run kò lè fàyè gba irú àwọn ènìyàn bẹ́ẹ̀ láti máa bá gbé títí láé. Yóò wá pọ̀ wọ́n jáde. Èrèdí ẹlẹ́ẹ̀kejì ni wọn. Irú àwọn tí ó bá ti wá jẹ́ ìlọ́wọ́ọ́wọ́ yìí tí wọn ò sì tètè gbóná, oh my God, bí ó sọ pé òun ìbá tí ẹ fẹ́ bó bá gbóná ni ó gbóná, bó bá tutù ni ó tutù, jẹ́ àmọ́ bí ó belong sí, jẹ́ àmọ́ bí ó wà, jẹ́ àmọ́ apá bí ó ṣe, jẹ́ àmọ́ ẹni tó ń ṣe tiẹ̀. Ṣé ti Sàtánì ni àbí ti Jésù? Ṣé tèṣù ni àbí ti Jésù? Jẹ́ àmọ́ ẹni tó ń sìn gan, jẹ́ àmọ́ ẹni tó yàn láàyò, jẹ́ àmọ́ apá bí ó wà. Má da lúrú pọ̀ mọ́ sápà àti má dà pọ̀ mọ́ra wọn, ó yàtọ̀ síra wọn. Ìyẹn tí Bíbélì sọnù. Èrèdí kejì ni wo tí a fi nílò ìsọjí o, torí irú àwọn èèyàn tán bá jẹ́ ìlọ́wọ́ọ́wọ́, ẹ rí i pé ọ̀tọ̀ lóorun àwọn tí wọ́n ń sun oorun ẹ̀ṣẹ̀, àwọn tí wọ́n ń sun oorun ẹ̀ṣẹ̀, àwọn kan kẹ̀ ìlọ́wọ́ọ́wọ́ ni tiwọn, wọn ò gbóná bẹ́ẹ̀ sì ni wọn ò tutù. Èrèdí ẹlẹ́ẹ̀kejì nu tí a ṣe gbọ́dọ̀ wá ìsọjí síta. Èrèdí mi, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ yìí ló wá ti di wípé ìlọ́wọ́ọ́wọ́ wọn ti sọ wọ́n di akúrẹ̀tẹ̀. They can no longer perform. Àyànfẹ́, ẹ rí wípé àwọn tí ẹ máa ń ṣe, the kind of greatest plot tí ẹ máa ń ṣe látẹ̀yìnwá fún Ọlọ́run, àwọn iṣẹ́ tí Ọlọ́run máa ń lò yín fún, àwọn iṣẹ́ ìrere tí Ọlọ́run ń lò yín fún. Ẹ wo àwọn èèyàn tí Ọlọ́run ti ti ọwọ́ yín nígbà kan gbàlà. Ẹ wo iye àwọn èèyàn tí Ọlọ́run ti ti pasẹ̀ yín kó wọnú ìjọ. Ẹ wo àwọn èèyàn tí Ọlọ́run ti ti pasẹ̀ yín nígbà kan nípa ìwà àti ìṣe yín, táwọn sì fi ayé wọn fún Jésù, tó sọ wípé ìjọ tí bàbá yẹn ń lọ làwọn fẹ́ máa lọ, ìjọ táwọn ìyá yẹn fẹ́ máa lọ náà wọn. Kí wá ló dé láàrin kan ó wá yí padà? Ẹ̀yin kan náà tí ayé máa ń wò ńgbà náà, tí wọ́n máa ń fẹ́ sọ wípé ah, a fẹ́ dàbí bàbá yìí, irú Ọlọ́run tó ń sìn gan ni mo fẹ́ sìn, bó ṣe ń gbégbé ayé rẹ̀ yìí ó máa wù mí o. Kí wá ló dé láàrin kan tó wá jẹ́ wípé ìwà yín ò wá wu àwọn èèyàn mọ́, ìṣe yín báyìí àwọn èèyàn wá lè tẹ̀lé mọ́? Ẹ rí wípé ẹ ti ń di akúrẹ̀tẹ̀ nínú ìgbàgbọ́.
Ẹ ti di kò gbóná kò tutù. Èrèdí fún ìsọjí nìyẹn. Torí bẹ́ẹ̀ ò bá tètè gbàgbára ìsọjí, ká dá yín padà sójúlówó, ká dá yín padà sípò ọmọ, ká dá yín padà sínú gbígbóná yín fún Ọlọ́run, ó ṣeé ṣe kó lọ yọrí sí ikú àìtọ́jọ́ o. Ó ṣeé ṣe kó lọ yọrí sí nǹkan míì. Ó ṣeé ṣe kó yọrí sí ọ̀run àpáàdì. Èrèdínú tí a ṣe gbọ́dọ̀ wá iná ìsọjí yìí, a gbọ́dọ̀ wá kàn. Àwa láwàá pèsè ọkàn wa gẹ́gẹ́ bó ti sọ fún wa o, torí pé Ọlọ́run gangan ni onísọjí, oní máa ń dáná ìsọjí and is ever available. Ní gbogbo ìgbà ni Ọlọ́run yìí ni ó máa ń fi ni ó ń dáná ìsọjí ọ̀hún. Kèésù bẹ́ẹ̀ sì ni kèé rẹ̀. Iná ìsọjí ọ̀hún, ọwọ́ Ọlọ́run ló wà. Ní gbogbo ìgbà ní máa ń da. Ó wá kù sọ́wọ́ èmi pẹ̀lú yín láti ṣe ọkàn wa ní dédé, láti pèsè ọkàn wa sílẹ̀ fún ìsọjí, láti lè dáná ìsọjí náà sínú ayé wa, torí wípé Ọlọ́run ṣe tán o láti sọ ẹnìkọ̀ọ̀kan wa jí. Ó wá kù sọ́wọ́ wa. Ó ní ìbéèrè àkòrí ní sọ fún wa wípé, ǹjẹ́ ẹ ṣe tán fún ìsọjí tòótọ́ bí? Ǹjẹ́ ẹ ṣe tán fún ojúlówó ìsọjí? Tako àwọn ìsọjí, yàtọ̀ sáwọn ìsọjí apàtẹ́wọ́ yáyáyá, ẹ̀yìn alọ́gbàdúrà gbáǹkẹ́gbì àdúrà ẹ̀ka lè rí bá ti ṣe kárọ̀nà gbégbà, yàtọ̀ sí gbogbo àwọn yun, yàtọ̀ sí gbogbo àwọn irú ìpéjọpọ̀ bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ ṣetán fún ìsọjí tòótọ́? Àyànfẹ́, mo wí fún yín wípé èrèdí ni wípé kó má bàa yọrí sí kú àìtọ́jọ́, kó má bàa yọrí sí wípé Ọlọ́run yóò wá reject iṣẹ́ wa, kó má bàa dàbí ẹni pé, oh my God, kò mọ̀ ní dá bó ni ó ṣe rí kéènìyàn ó sì fi gbogbo ayọ̀ ayé rẹ̀ kó rò pé òun sin Ọlọ́run, kò pa Sunday service kankan jẹ́, yóò ti dé ilé ìjọsìn lákòókò tó yẹ ó débẹ̀. Sunday school kò miss ẹ̀, Bible study kò miss ẹ̀, gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe, wọ́n ń dá ọrẹ ní ó bá wọn dá, wọ́n ń ṣàjọ̀dún ń ṣe, wọ́n fẹ́ kọ́lé Olúwa, owó tiẹ̀ náà wà ń bẹ̀, ó ń sàǹdà mẹ́wàá, ó ń ṣe gbogbo àwọn tó yẹ kó ṣe, ṣùgbọ́n ìlọ́wọ́wọ́ sì wá wà fún ó sì ní àwọn ohun ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan tó ń sùn. Gbogbo wọ̀nyí ó wá ṣe é tán, kò wá délé. Èrè kí ni ó wá já sí? Kí wá ní gbogbo làálàá rẹ̀? Kí wá ní gbogbo iṣẹ́ ìsìn rẹ̀? Kó má bàa jóná, kí iṣẹ́ ìsìn yẹn kó má bàa di wípé kò ní jẹ́ ìtẹ́wọ́gbà, torí wípé ènìyàn ní máa ń kọ́kọ́ jẹ́ ìtẹ́wọ́gbà kí iṣẹ́ ọwọ́ rẹ̀ tó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run o. Bí Ọlọ́run ò bá ti gbà ọ́, kò lè gba iṣẹ́ ìsìn rẹ. Bí Ọlọ́run kò bá ti gbà, bọ́lọ́run ò bá gbà ọ́, tí wọ́n fún ara rẹ tó ò jẹ́ ní ìtẹ́wọ́gbà, á jẹ́ pé ìsìn rẹ gan náà ò jẹ́ ìtẹ́wọ́gbà. Òun ló ṣe ṣe mí láàánú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn lónìí. Ẹ̀rí pé mo wí fún yín wípé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wọ́n dúró lápá kan, àwọn Kìrìsìtẹ́nì wọ́n dúró lápá kan, wọ́n yàtọ̀ síra wọn. Ẹ lè mọ, ẹ lè rí Kìrìsìtẹ́nì Kìrìsìtẹ́nì nínú orúkọ wọn, nínú àpèlé orúkọ wọn tá a fi ń pè wọ́n, ṣùgbọ́n àwọn ẹ̀yà méjì ni. Ṣe ló dàbí Farisí òun Sadusí. Àwọn kan gbàgbọ́, Farisí ò gbàgbọ́ nínú àjíǹde òkú, Sadusí ò gbàgbọ́ nínú àjíǹde òkú, àwọn Farisí gbàgbọ́ nínú àjíǹde òkú. Bẹ́ẹ̀ ló ṣe rí láàrin Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì gbàgbọ́ nínú ẹ̀sìn, àwọn Kìrìsìtẹ́nì wọ́n gbàgbọ́ nínú Kristi Jésù, wọ́n gbàgbọ́ nínú ìgbé ayé ọ̀tun Kristi gangan, wọ́n gbàgbọ́ nínú jíjẹ́ dídi àtúnbí, gbígbé ìgbé ayé ẹni gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn méjèèjì nù, àyànfẹ́. Torí náà yóò burú púpọ̀ jù fún ènìyàn kó má wàá ní iná ìsọjí títí tí ọjọ́ náà yóò fi dé, kó wá wà nípò ìlọ́wọ́wọ́ rẹ̀ síbẹ̀. Bẹ́ńtù ọmọ ilé ìjọsìn, ó ń lọ ṣọ́ọ̀ṣì, ó joyè ní tòótọ́ o, alàgbà ni, díákónì ni, díákónì obìnrin ni, choir master ni, choir mistress ni, adènà lòun, oríṣiríṣi ipò ó nípò ní tòótọ́. In fact, ó tiẹ̀ ti di pastor, ó ti joyè bíṣọ́ọ̀bù, ó ti joyè apostle, ó tiẹ̀ ti tún joyè senior most senior reverend apostle. Oríṣiríṣi àwọn oyè ọ̀hún ó jẹ́ ní tòótọ́, àwọn èèyàn sì máa bẹ́ẹ̀. A sì máa dádé bíṣọ́ọ̀bù, yóò dádé apostoli ní tòótọ́, yóò tún ní ọ̀pá wòlíì lọ́wọ́, àwọn ènìyàn a sì máa rábàbà níwájú ẹ̀. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn kò wá jẹ́ ìtẹ́wọ́gbà. Kí wá ní gbogbo làlàkòkò fẹ̀fẹ̀ wa náà? Kí wá ní gbogbo wàhálà? Kí wá láǹsì? Torí pé iná ìsọjí ti sọnù, torí wípé iná ìsọjí ò sí lọ́dọ̀ ẹ̀, torí pé òun gan ò jẹ́ ní ìtẹ́wọ́gbà. Níta kọ́kọ́ ṣiṣẹ́ lé lórí ni pé ká lè jẹ́ ní ìtẹ́wọ́gbà. Èrèdí tá ṣe nílò iná ìsọjí, tá ṣe nílò ìsọjí gan nìyẹn o. Èrèdí tí Ọlọ́run ṣe gbọ́dọ̀ tún iná ìsọjí dá sínú wa ni wípé ká lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà. Nígbà náà ni iṣẹ́ ìsìn wa, nígbà náà ni àwọn iṣẹ́ wa, iṣẹ́ oore wa ni ó wà jẹ́ ìtẹ́wọ́gbà. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ṣiṣẹ́ eré, Ọ̀pọ̀lọpọ̀ náà níṣẹ́ oore lọ́wọ́. Ẹ rí i pé àwọn kan ò ní Jésù lólúwa àtolùgbàlà, wọ́n níṣẹ́ rere, wọ́n ṣàwọn iṣẹ́ rere kọ̀ọ̀kan, àwọn iṣẹ́ rere òun ò jẹ́ ìtẹ́wọ́gbà torí personality wọn gan ò jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹ rí i pé Káínì ni Ọlọ́run kọ́kọ́ kọ̀ kó tó kọ ẹbọ rẹ̀. Ọ̀rọ̀ fọjọ́ mẹ́ta sọnù. Kìí ṣe ẹbọ yẹn gan ni Ọlọ́run ò kọ́kọ́ náà ní, Káínì gan ni Ọlọ́run ò náà ní. Ẹni tá a bá wá náà ní, kò sí ní tó fẹ́ ṣe tó fẹ́ jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹni tí ò jẹ́ ìtẹ́wọ́gbà, kò síṣẹ́ rẹ̀ tó lè jẹ́ ìtẹ́wọ́gbà. Bó ti lè wù kó jẹ́ṣẹ́ rere tó, bó ti lè wù kó jẹ́ṣẹ́ tó dára tó, bó ti lè wù kí iṣẹ́ òun ó dára, ó máa rẹwà, iṣẹ́ dáradára mà ló ṣe o, àmọ́ òun gángan ò jẹ́ ní ìtẹ́wọ́gbà. Òun gan ò dàtún bí, òun gan ò ní Kristi Jésù, òun àwẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́, àsọdàtún bí, kò ìdánmọ́ Ọlọ́run. Ọlọ́run gan ò mọ̀ bó wà níṣẹ́ ọwọ́ rẹ̀ yóò ṣe wá jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹ mo fẹ́ kí eléyìí ká ṣiṣẹ́ lé lórí dáadáa. Ẹ já wo ẹnìkan nínú Bíbélì. Àwọn bíi méjì mo fẹ́ ká ṣàgbéyẹ̀wò rẹ̀. Ọlọ́run bó bá ṣe é ṣe láti wò àwọn méjèèjì lónìí, á wò. Bó bá sì jẹ́ wípé ẹnìkan lá lórí ọ̀fẹ́ láti wò, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á wò ẹnì kejì àti àwọn ẹlòmíràn tí Ọlọ́run bá fún wa lórí ọ̀fẹ́ láti wò nínú ìwé mímọ́. Ẹ já wo Èlíjà. Èlíjà, mo wí fún yín pé kò sẹ́ni tí kì í rẹ̀ nínú ìwé àwọn ọba kìíní nínú o. Let's go to the book of First King, First King chapter 19. Ìwé àwọn ọba kìíní orí 19. Á wò síwájú, á wo wòlíì Èlíjà. Mo wí fún yín wípé ìdí fún ìsọjí ni wípé ká má bá a, there are so many pastors today tó jẹ́ wípé láì tọ́jọ́ ni wọ́n rí kúhe. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run kan lónìí ló jẹ́ wípé àsìkò kì í ṣe àsìkò tọ́lọ́run dá fún wọn gan ni, àwọn gan ni wọ́n fi ìtara òdì. I want us to, mo fẹ́ kí a kíyèsí àárín. I want us to take note of that place. Ẹ rí wípé a ti sọ̀rọ̀ nípa kò gbóná kò tutù tí ń ṣe ìlọ́wọ́wọ́. Ní ìsìn, a fẹ́ sọ̀rọ̀ nípa Èlíjà, a fẹ́ sọ̀rọ̀ nípa ìtara òdì rẹ̀, a fẹ́ sọ̀rọ̀ nípa ẹran ara. Àyànfẹ́, ẹ rí pé ẹran ara ìdènà ní láti bá Ọlọ́run rìn. Àkòrí mi ìfọjọ́ mi ìta sọ̀rọ̀ lé lórí dáadáa nu. Ẹran ara, flesh is an hindrance in working with God. If you want to work with God, you have to deny yourself. You have to deny this flesh. So àìlè deny ẹran ara yìí, wàhálà ni o. Ènìyàn kò ní lè bá Ọlọ́run rìn dojú àmì. Ènìyàn kò ní lè bá Ọlọ́run rìn bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ẹ já wo wòlíì Èlíjà. Ẹ já wò nígbà tó sú, nígbà tó rẹ̀hùn náà. Ẹ já wò níbi tó ti rẹ̀. Ẹ já wò níbi tó ti sú. Ó ní láti bí ẹsẹ̀ kìíní síwájú. Ẹ já wo ìwé àwọn ọba kìíní orí 19, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní síwájú. Ó ní Áhábù sì sọ ohun gbogbo tí Èlíjà ti ṣe fún Jésíbẹ́lì àti pẹ̀lú bí ó ti fi idà pa gbogbo àwọn wòlíì. Nígbà náà ni Jésíbẹ́lì rán oníṣẹ́ kan sí Èlíjà wípé, bẹ́ẹ̀ ni kí àwọn òrìṣà kí ó ṣe sí mi àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú, bí èmi kò bá ṣe ẹ̀mí rẹ dàbí ọ̀kan nínú wọn ní ìwòyí ọ̀la. Ó sì bẹ̀rù. Ẹsẹ̀ kẹta nìyẹn. Ẹ rí i pé lọ́sẹ̀ tó kọjá mo sọ fún yín wípé mo ní ẹ̀rù òun ní ìdàkejì ìgbàgbọ́. Àwọn àmì tẹ́ fi mọ̀ wípé ẹ nílò ìsọjí nìyẹn. A ti ń rí nínú ayé Èlíjà ń bí báyìí. Ẹ wo Èlíjà, ẹni tí ó ní ìgboyà, bó tilẹ̀ jẹ́ wípé ẹran ara ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí ó ṣe yẹn, bó tilẹ̀ jẹ́ wípé jíjowú rẹ̀ fún Ọlọ́run. Nígbà tá a bá débẹ̀, tá a bá rórí ọ̀fẹ́ ká ẹ lọ ka ìwé àwọn ọba kìíní orí 18, in chapter 18, kẹ́ wò ní orí òkè Kámẹ́lì ẹ nígbà tí ó gbé kalẹ̀ láàrin òun àti àwọn wòlíì Báálì pé ẹ ti ẹ̀já mọ̀ ni bí Ọlọ́run lẹ́ tẹ̀lé ni àbí Báálì ni kẹjá máa tẹ̀lé ni. Ẹ rí wípé ó ń sọ wípé òun jowú fún Ọlọ́run. Ẹ̀já wò ní orí 18, ẹ̀já wò ní orí 18 ní ẹsẹ̀ 22, chapter 18 verse 22. Èlíjà sì fún àwọn ènìyàn náà pé, èmi, àní èmi nìkan ṣoṣo ni ó kù ní wòlíì Olúwa, ṣùgbọ́n àwọn wòlíì Báálì 450 ọkùnrin, 450 ọkùnrin, that is about 450 men, 450 men. Ṣùgbọ́n Èlíjà get ẹ̀ wrong o, torí Ọlọ́run sì dá àwọn kan dúró, àwọn tí Ọlọ́run ò jẹ́ kí wọ́n tiẹ̀ fi eékún wọn kúnlẹ̀ fún Báálì. Ní ẹsẹ̀ ní orí 21 tá à ń kà yìí, lórí 19 tá à ń kà yìí, ní ẹsẹ̀ 18 rẹ̀, ó ní, ṣùgbọ́n èmi ti kù 700 ènìyàn sílẹ̀ fún ara mi ní Ísírẹ́lì, gbogbo eékún tí kò tí ì kúnlẹ̀ fún Báálì àti gbogbo ẹnu tí kò tí ì fi ẹnu kò ní ẹnu. About 7,000 men, prophets of God, àwọn tí wọ́n dúró dáadáa. Àyànfẹ́, ọ̀pọ̀lọpọ̀ wa lónìí a mọ̀ pé a nílò ìsọjí. Tó bá ti di wípé ẹ̀ ń wo àwọn kan, ẹ̀ ń wo àwọn ìjọ kan, ẹ̀ ń rí wọn bí ẹni pé wọn ò mọ Ọlọ́run, Ẹ wá ń ríra yín bí ẹni wípé ẹ̀yin nìkan lolódodo. Ẹ ń rí pé bí ẹni wípé iṣẹ́ ìsìn tiyín nìkan ló jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹ ń ríra yín bí ẹni wípé ẹ doctrine tiyín yẹn nìkan ló dáa jù, ìjọ tiyín yẹn nìkan ló dáa, àwọn ìjọ míì yẹn wọn ò dáa. Àwọn ìdí tẹ́ fi nílò ìsọjí nìyẹn. Tó bá jẹ́ pé Kristi kan náà ni, kò yẹ kó sí yàtọ̀ láàárín ìjọ A àti ìjọ B. Kò yẹ kó sí yàtọ̀ láàárín yín àti ìjọ ẹlòmíràn. Kò yẹ kó sí yàtọ̀ láàárín ìjọ aláṣọ funfun àti aláṣọ ara. Kò yẹ kó sí yàtọ̀ láàárín wa tó bá jẹ́ pé Kristi kan náà ni. Tó bá jẹ́ wípé Kristi kan náà ni, ara àwọn ibi tá a ti nílò ìsọjí nìyẹn. Nígbà tó bá ti ń rí ẹnìkan wípé eléyìí ọmọ ọ̀run àpáàdì, nítorí rẹ pé ìwọ nìkan ló ń lọ síjọba ọ̀run, o nílò ìsọjí. Ìsọjí ò tí ì dọ́dọ̀ rẹ. Ẹ̀já wa wo Èlíjà ń bí òun mò ń kọ́kọ́ sọ̀rọ̀ lórí ẹ̀rù ní tó wáyé nínú rẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé iṣẹ́ ara pẹ̀lú iṣẹ́ tí Èlíjà ṣe lórí òkè Kámẹ́lì, ẹ̀bùn tó tọ́lọ́run fún orí lò ní tòótọ́, ó sì ń pa àṣẹ náà, ó sì ń rí lò, Ọlọ́run sì ń gbọ́ tiẹ̀ ní tòótọ́. Ọlọ́run gbọ́ ti Èlíjà. Àyànfẹ́, there is no doubt about that pé Ọlọ́run gbọ́ tiẹ̀, ó sì rí. Ẹ wo àwọn wòlíì, irinwó wòlíì Báálì tó jẹ́ wípé ó yanjú rẹ̀ dànù. Ní ìsinyìí, obìnrin, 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 aya Áhábù ẹnìkan ṣoṣo ní wá ń dún, ní ń dẹ́rù bà, ló mú ẹ̀mí ìbẹ̀rù bà Èlíjà nísìn. Èlíjà wòlíì Ọlọ́run, Èlíjà tó dúró ti àwọn wòlíì Báálì, Èlíjà tó dúró ti àwọn òrìṣà tó ṣẹ́gun wọn, ẹ̀rù wọlé dé, ìlọ́wọ́wọ́. Ẹ rí wípé mo sọ fún yín pé if that can happen to Elias, the prophet of God, one of the major prophets in the Old Testament, bí irú rẹ̀ bá ṣẹlẹ̀ sí, mélòó mélòó wá ní àwa? Níbi tí a ti gbọ́dọ̀ kíyèsára nìyẹn o, níbi tí a ti gbọ́dọ̀ ṣọ́ra nìyẹn o, torí wípé àwa náà nílò ìsọjí. At this point, Elijah nílò ìsọjí. Elijah, although he was a powerful man, a powerful man of God, ẹni tó jẹ́ wípé ó ti dojúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni, ṣó wá yẹ kó jẹ́ Jésíbẹ́ẹ̀lì obìnrin? Ó wá yẹ kó jẹ́ Jésíbẹ́ẹ̀lì ló yẹ kó wá máa dẹ́rù bà á? Ṣùgbọ́n lákòókò yẹn, àyànfẹ́, ẹ̀rù wọlé, ó sì nílò ìsọjí. Ó ní ó sì bẹ̀rù, ó sì dìde, ó sì lọ fún ẹ̀mí rẹ̀, ó sì dé Báṣẹ́bà ti Júdà, ó sì fi ọmọ ọ̀dọ̀ rẹ̀ sílẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n òun fúnra ara rẹ̀ lọ ní ìrìn ọjọ́ kan sí aginjù, ó sì wá, ó sì jókòó lábẹ́ igi júpérì kan. Àyànfẹ́, nígbà tó ó ní ó sì tọrọ fún ara rẹ̀ kí òun kí ó bá lè kú. Ó sì wí pé, "Ó tó ní ìsinsìnyí, Olúwa, gba ẹ̀mí mi kúrò, nítorí èmi kò sàn ju àwọn bàbá mi lọ." Ṣe ikú ló kàn? Àyànfẹ́, ibi tẹ́ ti mọ̀ wípé Èlíjà nílò ìsọjí lélẹ́yìí o. Èlíjà tí Ọlọ́run pèsè sílẹ̀, iṣẹ́ tó sì ń bẹ níwájú Èlíjà láti ṣe, Ọlọ́run fẹ́ lò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́, ṣùgbọ́n Èlíjà fúnra rẹ̀ ló ń relieve ara ẹ̀ from duty. Òun fúnra rẹ̀ ló ń sọ wípé èyí tó ń ṣe ti tó. Nígbà tó bá ti rí wípé o ti ń dérú àkókò yẹn, àyànfẹ́, iná ìsọjí ló yẹ kó o béèrè fún o. Ẹ ṣé ló yẹ kó ó yẹ kí Èlíjà ó parí ẹ̀ bí Jésù ti ṣe parí ẹ̀ ni? Jésù wípé kì í ṣe bí mo ti fẹ́. Ẹni pé at the point, ẹran ara fẹ́ lo Jésù náà bẹ́ẹ̀. Mo ń wí fún yín pé ẹran ara ló ń ṣiṣẹ́ lọ́wọ́ lọ́dọ̀ Èlíjà ní àyín. Èlíjà tí ń wípé ó ń jo, tẹ bá wo, tí ẹ bá wo ní ẹsẹ̀ kẹwàá rẹ̀ níbi à ń kà yìí, First King chapter 19 verse 10, ó ní òun sì wípé, ní jíjowú èmi ti ń jowú fún Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, nítorí tí àwọn ọmọ Ísírẹ́lì ti kọ májẹ̀mú rẹ̀ sílẹ̀, wọ́n ti wó àwọn pẹpẹ rẹ̀ lulẹ̀, wọ́n sì ti fi idà pa àwọn wòlíì rẹ̀, àti èmi àti èmi nìkan ṣoṣo ni ó kù, wọ́n sì ń wá ẹ̀mí mi láti gbà. Ẹ̀ẹ̀mejì ló sọ ọ̀rọ̀ yìí. Tẹ́ bá ka passage yìí dáadáa, kó tó di pé Ọlọ́run fún lésì ní verse 18 pé about 7,000 men ni mo reserve fún ara mi. Ẹran ara, nígbà tí ẹran ara bá ti ń lékè tẹ̀mí, àyànfẹ́, ìdí fún ìsọjí gan-an nìyẹn o. Torí ẹran ara ìkùnà. Ṣé ẹ gbàgbé tí Bíbélì wípé ẹ̀mí ní sọ nídìí ààyè, ara ò ní èrè kan? Ìwé Jòhánù orí 6 mo kà fún yín o, ẹsẹ̀ 63 rẹ̀, verse 63. Ẹ̀mí ní sọ nídìí ààyè, ara ò ní èrè kan. It is the spirit that quickened, the flesh profiteth nothing. So nígbà tí ẹran ara wọlé, ikú, èrò ikú ló wá kàn, èrò ikú ló wọlé fún Èlíjà. Èlíjà wá surrender, òun fẹ́ kú. Ṣe mọ̀ pé tí ẹ bá ka passage yẹn tán, Èlíjà jọ̀wọ́ ara rẹ̀. Níbẹ̀ ni Ọlọ́run ti wí fún Èlíjà wípé kó lọ rèé máa pèsè Èlíṣà sílẹ̀. Kò tí ì tásìkò tó yẹ kí Èlíjà ó parí iṣẹ́ rẹ̀, ṣùgbọ́n Èlíjà fúnra rẹ̀ ó kò fi ààyè gba ìsọjí kí náà ìsọjí ká lè tún dá. Ó gbà kí ẹran ara padà borí. Ó jowú fún Ọlọ́run nítòótọ́, ẹni tó yẹ kí ó máa kẹ́dùn fún àwọn ènìyàn, ẹni tó yẹ kí àánú ó máa ṣe, torí àwọn ènìyàn ń ṣègbé gẹ́gẹ́ bí Nehemiah, bí àánú ti ń ṣe òun, bí n tí ó ń ṣẹlẹ̀ sí Jerusalem. Ní verse 15 yẹn, Olúwa sì wí fún pé, lọ padà ní ọ̀nà rẹ, kọjá ní aginjù sí Damascus. Nígbà tí ìwọ bá débẹ̀, kí o sì fi òróró yan Hasaeli ní ọba lórí Syria, àti Jehu ọmọ Nimsi ni ìwọ fi òróró yàn ní ọba lórí Israẹli, àti Elisha ọmọ Sáfátì ará Abẹ́ Mehola ni ìwọ fi òróró yàn ní wòlíì ní ipò rẹ.
Torí fúnra rẹ̀ ló jọ̀wọ́ iṣẹ́ pé òun ò ṣiṣẹ́ mọ́. Kìí ṣe Ọlọ́run ló rìlíìfù Èlíjà. Ọlọ́run kọ́ ni ó sọ wípé àkókò ti tó, ò ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n Èlíjà fúnra rẹ̀ ló sọ wípé àkókò ti tó, Olúwa, èmi gan ò yàtọ̀ sáwọn bàbá mi, ó ti tó, ẹ jẹ́ n kú, ẹ jẹ́ ẹ yọ̀ǹda mi. Lọ́lọ́run wá, Ọlọ́run ó dáa, tó bá jẹ́ pé n tó fẹ́ náà nù, lọ́ọ̀rẹ́ èèyàn Èlíṣà ní wòlíì ní ipò rẹ. Àlàáfíà Kristi Jésù kó máa bá ọ gbé o. Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú rẹ. Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́? Torí tó o bá tètè gba iná ìsọjí yẹn, kó má bàa lọ yọrí sí ní tí ò dáa, kó má bàa yọrí sí ní tó o fẹ́. Fi ọwọ́ rẹ sókà àyà rẹ, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ lónìí o. Mo bẹ̀ ọ́, dá iná ìsọjí sínú mi. Gbogbo ibi tí mo ti dákú rẹ tẹ̀, kí má bàa yọrí ẹ̀ sọ́run ègbé, kí má bàa yọrí ẹ̀ sí ikú àìtọ́jọ́, kí oorun ẹ̀ṣẹ̀ tí mò ń sùn ó má bàa yọrí sí ikú fún mi. Ọlọ́run, dá iná ìsọjí sínú mi, dá mi padà sójú ọ̀nà. Gbogbo bí mo ti tasẹ̀ àgẹ̀rẹ̀, gbogbo bí tí mo ti sùn, Ọlọ́run jí mi dìde. Gbogbo bí tí mo ti jẹ́ ìlọ́wọ́wọ́, máa sọ bẹ́ẹ̀, sọ pé bí tí mo ti jẹ́ ìlọ́wọ́wọ́, Ọlọ́run tún iná ìsọjí mi dá, tún iná ẹ̀mí mi dá. Máa sọ bí mo ti ń sọ pé Jésù Olúwa, èrèdí mọ̀ rèé tó fi wá sáyé, wá tún iná ìsọjí dá nínú mi. Má jẹ́ ń ṣègbé, má jẹ́ ń jẹ́ ìlọ́wọ́wọ́ fún ọ, má jẹ́ kẹ́rù ó borí ọkàn mi, má jẹ́ kí ẹran ara ó borí ọkàn mi, ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Bí o bá rádùn àyẹn gbà, mo kí ẹ kú oríire o. Ẹbí ìwọ náà bá fẹ́ di ọmọ Ọlọ́run, sọ wípé Jésù Olúwa, mo ti gbọ́rọ̀ rẹ̀, mo fẹ́ di ọmọ Ọlọ́run nítòótọ́ lónìí. Gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, kí o sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Kọrúkọ mi sínú ìwé ìyè, kí o sì ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo, ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Bí o bá rádùn àyẹn gbà, mú kí ẹ kú oríire. Àdúrà mi ni wípé kí Kristi kó wọnú ọkàn rẹ wá, kí ó gba ọkàn rẹ là, kí ó sọ ọkàn rẹ di mímọ́, kó sì fún ọ ní ẹ̀mí mímọ́ rẹ̀, kí ó kọ orúkọ rẹ sínú ìwé ìyè o, kí ó ràn ọ́ lọ́wọ́ láti máa gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin èèyàn tí ẹ ti sùn, gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ìlọ́wọ́wọ́ ń bá jà àti tí ẹ̀rù ń bá jà, iná ìsọjí ní tòótọ́, Ọlọ́run kó da sí òkà àyà yín, Ọlọ́run kó dá yín padà sí ojú ọ̀nà rẹ̀, kó sọ yín di ọmọ ńlá kọ̀tun ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Ní ẹja dókè lọ́hùn náà, nígbà bá padà dé, wọ́n máa bá yín sọ̀rọ̀ lórí ìdánwò ìmọ̀ Bíbélì. Ẹ má yí kó ń bẹ̀, mò ń padà bọ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.